Tọ́ ǹjẹ́ Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìtó ní gbogbo àgbálá ayé. Ìwọ tí ó ṣe bẹ́ẹ̀ tí ó gbé ògo rẹ ga ju àwọn ọ̀run lọ, èéfín ńlá tí ń pa Sátánì ní ikọ́, alámọ̀túnmọ̀ pé ayé gbogbo wa alẹ́ ní báni lọ́nà láì kó lójú kan ṣoṣo. Kábíyèsí, ògo ń fọkọ rẹ lónìí. Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín, lónìí tí ń ṣe ọjọ́ ìsinmi tó kẹ́yìn nínú oṣù kẹrin ọdún 2023. Ẹ má jẹ́ ń tàn yín, oṣù àjíǹde ṣe bẹ́ẹ̀, ó ti kó ẹrù rẹ̀ náà ní ó ní ètí ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ń di wẹ́rẹ́ tó. Ẹ jẹ́ kí n máa kí gbogbo olólùfẹ́ ètò yìí káàbọ̀ sórí ètò Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí a máa ń ṣe bẹ́ẹ̀ tí a máa ń wá sí ojú ìwòran yín ní gbogbo ọjọ́ ìsinmi nírú àkó báyìí, ní gbogbo ọjọ́ ìsinmi. Ètò tí ọlọ́mọ̀ọ́mọ̀ tó ṣe bẹ́ẹ̀ tó yọ́nú sí dáadáa ni òun náà ní ètò Ọwọ́ Agbára Rẹ̀, léyìí tó fi ìjọ wa Temple of Fire and Miracle Ministry Takò ti Jésù tí wọ́n fi ṣe agbátẹrù fún ètò náà. Ẹ má jẹ́ ń tàn yín lónìí, gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, a tún máa ṣe bí ìgbàlejò ikọ̀ àti ìrìnjú Olódùmarè yín, bàbá wòlíì àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo wa ń pè ní Bàbá Ọwọ́ Agbára Rẹ̀, tí wọ́n jẹ́ JP, founder, Temple of Fire and Miracle Ministry Worldwide. Wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wà ní kàlẹ́ ní yàrá agbára yìí ní ìrọ̀lẹ́ tòní. Bákan náà pẹ̀lú ẹ̀wọ̀n Mary Àyànníyì tí wọ́n jẹ́ olùkà Bíbélì fún bàbá wòlíì ájú wà nínú yàrá agbára yìí ní ìrọ̀lẹ́ tòní yìí ni. Àmọ́ kí n tó máa fi ojú bàbá wòlíì hàn fún ti tòní tí ń ṣe Sunday tó kẹ́yìn nínú oṣù kẹrin, ẹ wò ó, ẹ má jẹ́ n fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí atọ́kùn ètò yìí, èmi á sì máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí kò kúkú lóhùn mi. Ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ẹni pé wọ́n jọra wọn. Ológundé Michael ló kọ tọ̀dọ̀ tèdè tọ̀dọ̀ tèmi tí gbogbo yín ń pè ní Mike Wonder. Ẹ kò sí mi ò ní, ẹ sì kó àyè bẹ̀ ṣe dáadáa síbẹ̀ tàbá yín. Ọ̀dà, ẹ jẹ́ kí n máa gbé bàbá wọlé wọlé ká ti máa bẹ̀rẹ̀ tó yìí lónìí pẹrẹu. Bàbá, mo máa kí yín pé kò sí mi ò ní.
Olóòtú, ẹ ṣé.
Ẹ ṣeun, bàbá wòlíì. Àwa onímọ̀ ní Sunday tó kẹ́yìn nínú oṣù kẹrin.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà.
Bàbá, gẹ́gẹ́ bí ìṣe yín, ẹ wá kí wa kẹ́ ẹ kí gbogbo Nàìjíríà tí ń wò wá nílé lóko.
Olóòtú o.
Bàbá.
Orin ni màá bá wọlé o.
Ẹ jẹ́ ń gbọ́.
Ó ṣe o, fáyé mi kò
dáwọ́ dúró, àánú ni a rí gbà o, ó ṣeun tuntun láyé wa kò dáwọ́ dúró, aráyé ẹ wá bá wa yọ̀.
Ó ṣe láyé wa.
Ó ṣeun tuntun láyé mi kò dáwọ́ dúró, àánú ni a rí gbà o, ó ṣeun tuntun láyé wa kò dáwọ́ dúró, gbọ́ aráyé ẹ wá bá wa yọ̀.
A gbé yín ga, Ọlọ́run alààyè. A gbé yín ga, ẹni tó dá ayé àti ọ̀run. A gbé yín ga, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Èní ni Sunday tó gbẹ̀yìn nínú oṣù ìgbédìde, oṣù ìyanu, oṣù tẹ tí oṣù ńlá tí gbogbo ayé ń retí. Adúpẹ́ o bàbá, ẹ̀mú oṣù àjíǹde, oṣù aláyàtàláfíà. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ìbùkún tá a ti gbà nínú rẹ̀, ó yẹ kó máa bá wa lọ.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣeun, bàbá wòlíì. Bàbá, kó tó di pé a kọjá lọ sí inú ẹ̀kọ́ tòní, bàbá, ìbéèrè kan tiẹ̀ ń bẹ tí mo fẹ́ fi sí iwájú yín.
Mo ń gbọ́, olóòtú.
Tí mo sì fẹ́ kí ẹ kẹ́bà yẹn rẹ̀ fún gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n láǹfààní láti máa wò wá. Bàbá, ìbéèrè náà nílé yìí. Bàbá, kí ló ń tó fà á tó fi ṣe wípé ní ìgbédìde ọ̀pọ̀ èèyàn ó jẹ yín lógún, bàbá?
Olóòtú o.
Bàbá wòlíì.
Ìran ló gbé jáde. Kó tó di pé ọ̀rọ̀ yìí jáde, a mú mi lọ sórí pápá. Àwọn míì á jókòó, àwọn míì á sùn, àwọn míì á máa fọwọ́ fà, àwọn míì ìjókòó wọn gan, ẹlòmíì á jókòó, á máa tó gbé. Olúwa ní kí n wò ó nínú oṣù àjíǹde.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Gbogbo category èèyàn làwọn wọ̀nyí. Àwọn tó jókòó, ó ní ìtumọ̀. Àwọn tó fọwọ́ fà, ó ní ìtumọ̀.
Ó ní ìtumọ̀ tirẹ̀.
Àwọn tó bẹ̀rẹ̀, ó ní ìtumọ̀. Ọlọ́run wá fi ìtumọ̀ fẹ́ yọ kọ̀ọ̀kan, ó wá sọ fún mi. Ó wá ní kí n pe oṣù àjíǹde yìí ní Oṣù ìgbédìde.
Kábíyèsí Elédùmarè.
Torí náà, iṣẹ́ kò lè sún mi, olóòtú. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní ojú kan tí ò pass, tí ò fail, tí ò dẹ̀ kúrò ní kíláàsì kan. Òun ni Ọlọ́run fi gbé ẹ̀kọ́ yìí dìde láti lè ṣí oníkálukú níyè, láti lè ta oníkálukú jí pé àsìkò ìgbédìde mi ti dó. Ẹ̀ẹ́dí eléyìí tá a ṣe lénìí wípé ìgbédìde àwọn ọmọ.
Bẹ́ẹ̀ni, bàbá. Àwọn ọmọ náà ní.
A kò lè dìde káwọn ọmọ wa má dìde. A kò lè dìde kí iṣẹ́ wa má dìde.
Bẹ́ẹ̀ni, bàbá.
A kò lè dìde kó ògo má dìde. Nígbà tí ògo bá dìde, tí iṣẹ́ dìde, táwọn ọmọ dìde, ìgbà yẹn la tó gbà ìgbédìde yẹn.
Kábíyèsí Olódùmarè. Bàbá, ìbéèrè kejì ní kó tó di pé a lọ wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ́fún ti tọ̀sán ìrọ̀lẹ́ tòní. Bàbá, ẹ rí i pé ẹ ń bá láǹfààní láti wòyìn dáadáa báyìí, àwọn aráalé wọ́n rí i pé ohun yín ó ṣe apá kan jàmá. Bàbá, ẹ rí i pé láti inú ìpàdé àdúrà kan bọ́ síbòmíì, ìpàdé àdúrà kan bọ́ sí orí òkè, ìpàdé àdúrà. Bàbá, ẹ dákun, ìbéèrè mi ń yóò gan-an lè máa fi ń sinmi, bàbá.
Olóòtú o.
Bàbá wòlíì.
Jésù ní ìsinmi wa. Jésù Olùgbàlà, òun ló ń fúnni ní ìsinmi.
Kábíyèsí.
Mo dẹ̀ gbàdúrà pé gbogbo àwọn tó ń wò mí nínú oṣù ìgbédìde, Ọlọ́run á fún wọn ní ìsinmi.
Àmín. Ẹ ṣe, bàbá. Láti bí ọ̀sẹ̀ 6 sẹ́yìn báyìí láti wà ní orí àkòrí tá a pè ní ìgbéjì Joseph lórí ilẹ̀. Bàbá, ẹ sì mọ̀ pé ọ̀sẹ̀ yìí báyìí náà ni ọ̀sẹ̀ àjíǹde tó ṣe bẹ́ẹ̀ tí ó ń tẹnu bodò. Bàbá, lọ́sẹ̀ yìí, níbo là ń lọ gan?
Olóòtú o.
Bàbá wòlíì.
Ọ̀sẹ̀ yìí la fi àdàgbà sí ọ̀rọ̀ ìgbédìde.
Tọ̀ tọ̀.
Òun náà la fi kọjá lọ tí Olúwa ní ká kọjá lọ sí ìgbédìde àwọn ọmọ.
Àwọn ọmọ.
Báwo lèèyàn á ṣe wà tó lówó, tó lọ́lá, tí Sàtánì á mú àwọn ọmọ tá jákulẹ̀? Báwo lèèyàn á ṣe lóun jẹ́ bàbá tó kọ́lé, tó ní ohun gbogbo, tí àwọn ọmọ tí ayé wọn ò ní ìtumọ̀?
Kábíyèsí Olódùmarè.
Arákùnrin wa kan, mo fẹ́ràn láti máa wò ó. Ọ̀dọ́mọdé ni, à ń porúkọ rẹ̀ ní Davido. Ó lóun ọmọ bàbá olówó.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ó pe ara rẹ̀ ní ọmọ bàbá olówó. Kí ló fà á? Bàbá rẹ̀ lówó, ó tún lóun á tún lówó ju dádì ń lọ.
Bẹ́ẹ̀ ni, bàbá, ó kọ́ lórin.
Ó kọ́ lórí pé màá tún lówó ju dádì ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Ìgbédìde ni, ìgbédìde dọ́dọ̀ bàbá ọmọ tó connect ẹ̀. Ọlọ́run tún gbé ọmọ dìde, ó tún sọ pé òun á tún dìde ju bàbá òun Bó ṣe yẹ kó rí fún wa nìyẹn.
Bàbá tòun lọ.
Ìdílé rẹ gbọ́dọ̀ dìde. Àwọn ọmọ rẹ, wọn ò gbọ́dọ̀ máa rógo níwájú kan máa mọ́júmọ́ ògo. Wọn gbọ́dọ̀ dìde nínú oṣù yìí. Tó bá gba Ọlọ́run ìpè gbọ́, Ọlọ́run á gbé àwọn ọmọ rẹ dìde.
Àmín.
Òun la fi kọjá lọ lẹ́nìí sí ìgbédìde àwọn ọmọ.
Ẹ ṣeun, bàbá. Bàbá, ọ̀rọ̀ tó pẹ̀lú mìíràn ti ọ̀rọ̀ ìtàn arákùnrin onínà ọmọ onínàkúnà ni. Bàbá, ẹ rí i pé nígbà náà lọ́hùn-ún, ó ti rí i pé òun ti ṣẹ̀ṣẹ̀ gbé. Ó wá sọ kankan gbà náà pé ó ní èmi yóò dìde níbi tó bàbá mi lọ. Bàbá, ká ní pé kò tiẹ̀ ronú ọ̀rọ̀ náà, bàbá, ẹ jẹ́ mọ̀ pé ó ṣeé ṣe kí ayé rẹ̀ kó ṣe kíni, kó wà ní ojú kan náà, bàbá.
Olóòtú o, Ayé rẹ̀ ti bàjẹ́ ní ìrìn àjò. Bíbélì kan fi ọmọ onínàkúnà, Ọlọ́run máa fi pòwe ni wípé àwọn èèyàn kan wà tí ó ti nu ogún ayé rẹ̀, tí ò bá tọ̀ Ọlọ́run ẹlẹ́dàá lọ, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀.
Nàkúnà. Kò sọ́nà mọ́.
Ẹ rí i pé Bíbélì sọ pé ó padà ronú padà, ó ronú padà pé kí lòun ṣe, àwọn ẹrú bàbá wọn jẹ àjẹyó, kí ni òun mélòó mélòó olóhùn. Ó wá ronú pìwàdà. Ní ìmọ̀ bóyá ìwọ náà ti ṣìnà, bóyá ó ti ṣe ẹsẹ̀ gbé, ronú pìwàdà, lọ bá Ọlọ́run. Ó lè mí á dìde, ó lè mí ó sì tọ̀ bàbá mi lọ, èmi ó sì wí fún un pé bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti síwájú rẹ, èmi ò yẹ lẹ́ni tá a pè lọ́mọ rẹ mọ́, ẹ fi mí ṣe kan nínú àwọn alágbàtà. Bàbá ní no, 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 you are my dearly son, you are cordially welcome. Bíbélì sọ pé bàbá dá aṣọ tuntun, ó ṣe àsè pé ọmọ òfò orí ọ̀fẹ́ gbọ́ fún àánú gbà.
Orí ọ̀fẹ́ gbà á.
Ìwọ náà, àánú Ọlọ́run á gbà ẹ́.
Àmín.
Ìgbédìde rẹ nínú oṣù, Ọlọ́run á gbé àwọn ìdíje.
Àmín.
Ọlọ́run á gbógun àwọn ìdíje.
Àmín.
Bẹ́ẹ̀ lÓlúwa wí.
Bàbá, ẹ ṣeun, ẹ má jẹ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ wò ó, ẹ dákọ̀ ẹ lọ sí òkè lọ́hùn, ẹ kálí wọn ti ń bẹ̀ ń bẹ̀. Bàbá wa padà dé, ẹ àkótọ̀sẹ̀ yìí, ó sọ pé ìgbédìde lórí àwọn ọmọ. Ẹ wò ó, ọmọ tiẹ̀, ọmọ tèmi náà, àsìkò kíláàsì kìíní, àsìkò kó lọ àkóso kìíní kó fàyè ẹ̀ wá dìde.
Wọn dìde lórúkọ Jésù.
Ó yá, amójú ọ̀rọ̀ mi, ó yá lókè lọ́hùn, kálí wọn ti ń bẹ̀ ń bẹ̀. À ń padà bọ̀, ẹ̀ mọ́ ìkú, à ń bọ̀, ó ti yá.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn Òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ
Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀.
Ọlọ́run ayérayé.
Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù fún ibi tẹ́ mú wa lọ.
Ẹ̀mí Mímọ́, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run ìgbédìde, ó yá bẹ̀rẹ̀ yìí.
Àmín.
Látòní lọ, ayé rẹ̀ dìde.
Àmín.
Màmá ṣàmì mo láyé rẹ̀ dìde.
Àmín.
Látòní lọ, àwọn ọmọ rẹ̀ dìde.
Àmín.
Látòní lọ, òní rẹ̀ lẹ́mọ́.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Mo ń tẹnu mọ́ ohun tí Ọlọ́run fi hàn lẹ́nìí, ó ní ìgbédìde àwọn ọmọ. Ìgbédìde àwọn ọmọ, bó ló ṣe jẹ́? A kàn lè gbé bàbá dìde, ká gbé ìyá dìde, ká má gbé àwọn ọmọ dìde. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní arákùnrin kan, ọ̀dọ́mọdé ni, ó ń kọ orin, olórin ni, olórin tàkasúfè ni. Ó sọ wípé bàbá òun lówó, òun á dẹ̀ sì tún lówó ju bàbá òun lọ. Bàbá ti dìde, ọmọ náà dìde, gbogbo àgbáyé dẹ̀ rí ògo rẹ̀. Mo sọ̀rọ̀ bí wòlíì Ọlọ́run Olódùmarè, àwọn ọmọ rẹ̀ yẹn, wọ́n á dìde.
Àmín.
Lórúkọ bàbá, wọ́n á dìde.
Àmín.
Ìkà ń bẹ láyé, ayé ìkà la wà, ayé ogun la wà, ayé fàákójá la wà, ayé tí ọmọ tí bàbá ń lò ògùn ọmọ, ayé tí bàbá ń fi ọmọ ṣẹ́ṣọ́, ayé tí bàbá ń fọmọ dájọ́. Mo ń sọ ní ti àwọn tó gba Kristi ní Olúwa àti Olùgbàlà, ìgbédìde àwọn ọmọ. Ẹ já wo Bíbélì wa, ẹ já wo ìwé Isaiah chapter 45, ìwé Isaiah chapter 45, ẹ já wo ẹsẹ̀ 11. Kí ni Bíbélì sọ níbẹ̀? Yes.
Báyìí ni Olúwa wí.
Lọ́hùn tó Olúwa wí.
Ẹni mímọ́ Ísírẹ́lì.
Ẹni mímọ́ Ísírẹ́lì.
Àti ẹlẹ́dàá rẹ.
Ẹlẹ́dàá rẹ ló ń bá ọ sọ̀rọ̀ yìí o. Yes.
Béèrè nǹkan tí ń bọ̀ lọ́wọ́ mi.
Béèrè gbogbo ohun tó ń bọ̀ tó fẹ́ kó ṣẹlẹ̀, béèrè lọ́wọ́ Ọlọ́run.
Ní ti àwọn ọmọ mi ọkùnrin.
Ṣé ti àwọn ọmọ rẹ ọkùnrin ni béèrè.
Àti ní ti iṣẹ́ ọwọ́ mi.
Ṣé ní ti iṣẹ́ ọwọ́ ni béèrè.
Ẹ pàṣẹ fún mi.
Pàṣẹ fún Ọlọ́run.
Mo ti dá ayé.
Yes.
Mo sì ti dá ènìyàn sórí rẹ̀.
Yes.
Èmi.
Èmi.
Àní ọwọ́ mi.
Ọwọ́ mi.
Ni ó ta àwọn ọ̀run.
Òun ló ta àwọn ọ̀run.
Gbogbo àwọn ogun tí mo mọ̀.
Yes.
Ó pàṣẹ fún un.
Yes.
Mo ti gbé e dìde nínú òdodo.
Ọlọ́run lóun ti gbé àwọn ọmọ rẹ̀ dìde nínú òdodo.
Èmi sì mú gbogbo ọ̀nà rẹ̀ tọ́.
Yes.
Òun ó kọ́ ìlú mi.
Yes.
Yóò sì dá àwọn òǹdè mi sílẹ̀.
Yes.
Kì í ṣe fún owó tàbí èrè.
Hallelujah.
Hallelujah.
Gbogbo ènìyàn tó ń gbọ́ mi lẹ́ni, mo fẹ́ kó fọwọ́ rẹ sọ̀yà wípé lórúkọ Jésù, ọmọ mi á dìde.
Ní orúkọ Jésù, ọmọ mi á dìde.
Pariwo rẹ̀ dáadáa, sọ pé ọmọ mi gbúdọ̀ dìde.
Ní orúkọ Jésù, ọmọ mi gbúdọ̀ dìde.
Bí oṣù yìí ṣe ń fẹnu wọ́ọ́dọ̀, sọ pé ọmọ mi gbúdọ̀ dìde.
Ọmọ mi gbúdọ̀ dìde.
Sọ pé èmi náà dìde.
Èmi náà á dìde.
Sọ pé àwọn ọmọ ọmọ mi á dìde.
Àwọn ọmọ mi á dìde.
Ní ilẹ̀ alààyè.
Ní ilẹ̀ alààyè.
Ọlọ́run á fà mí dìde.
Ọlọ́run á fà mí dìde.
Ẹ jẹ́ wo ẹsẹ̀ 19, 19, kí ló sọ níbẹ̀?
Èmi kò sọ̀rọ̀ ní ìkọ̀kọ̀.
Gbọ́ o, ọ̀rọ̀ tó ń gbọ́ lẹ́nu mi, mi ò sọ ọ̀rọ̀ kí ẹnìkan má gbọ́ o. Mo ń sọ̀rọ̀ kí gbogbo àgbáyé ó gbọ́, kí gbogbo àgbáyé ó wí pé mo ní àá gbé ọmọ rẹ dìde sà. Ìsọ̀rọ̀ tòní kì í ṣe ìsọ̀rọ̀ tí mo fọwọ́ bu ẹnu sọ̀rọ̀ tàbí mo dúró lábẹ́ aṣọ. Mo dúró káàkiri gbogbo àgbáyé, gbogbo àwọn tó ń wo Kaftan Television Yorùbá. Mo ń sọ ohun tí Ọlọ́run sọ fún mi pé àá gbé ọmọ rẹ dìde. Ọ̀rọ̀ eléyìí kì í ṣe ọ̀rọ̀ ìkọ̀kọ̀. Yes.
Èmi kò sọ̀rọ̀ ní ìkọ̀kọ̀.
Yes.
Tàbí ní òbí òkùnkùn ayé.
Èmi ò sọ̀rọ̀ níbi òkùnkùn ayé o.
Èmi kò wí fún irú ọmọ Jákọ́bù pé ẹ wá mi lásán.
Yes. Ó kàn lè máa sin Ọlọ́run kí ilẹ̀kùn àánú má dáhùn fún àwọn ọmọ ẹ̀.
Ó kàn lè máa sin Ọlọ́run kó gbọ́ àwọn ọmọ rẹ̀ mọ̀ bú jáde. Ó kàn lè máa sin Ọlọ́run kí ọmọ máa ṣàárù, kí bàbá tún ṣe, kí bàbá ṣàárù, kọ́mọ náà tún ṣe. Bẹ́ẹ̀ kọ́ o. Yes.
Èmi Olúwa ni ó sọ òdodo.
Òdodo ọ̀rọ̀ ni Ọlọ́run ní kí n sọ fún ẹ.
Mo sì fi nǹkan wọn nì hàn án.
Mo fi ohun tó bọ̀ wá ṣẹlẹ̀, mo fi hàn gbogbo ènìyàn, mo fi hàn àwọn ikọ̀ àtìríjú wípé mo fẹ́ gbé àwọn ọmọ wọn dìde. Yes.
Kó ara yín jọ.
Yes.
Kí ẹ sì wá.
Ẹ wá o.
Ẹ súnmọ́ tòsí.
Yes.
Ẹ̀yin tí ń sá àsálà nínú àwọn orílẹ̀-èdè.
Hallelujah.
Hallelujah.
Má ṣàkiri mọ́, ẹjẹ́ àjíjọ parapọ̀, ẹjẹ́ wá Ọlọ́run tó tó gbani, ẹjẹ́ súnmọ́ Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń wo nísàn, Ọlọ́run tó ń jà fúnni, Ọlọ́run tó ń fani dìde. Òun ni mo mú ọ̀rọ̀ ìtùnú ìwá, ọlọ́rọ̀ ìtùnú mo mú wá fún ọ lónìí láti ká ayé rẹ yí padà, láti ká ayé ọmọ rẹ yí padà. Yes.
Lóòótọ́.
Yes.
A ó wí pé nínú Olúwa ni èmi ní òdodo àti agbára.
Hallelujah.
Hallelujah.
Ẹjẹ́ kọjá lọ sínú Isaiah 47 yẹn, Isaiah chapter 47. Ẹjẹ́ wo ẹsẹ̀ ìkẹta, ẹsẹ̀ bíi mélòó kan dáwọ́. Yes.
A ó sì ṣí ìhòhò rẹ sílẹ̀.
Ní ẹsẹ̀ ìkẹta, ṣé ẹsẹ̀ ìkẹta lẹ́ńkà yẹn?
Yes.
Yes.
A ó ṣí ìhòhò rẹ.
Yes.
A ó sì ṣí ìtìjú rẹ pẹ̀lú.
Yes.
Èmi ó gbẹ̀san.
Èmi á gbẹ̀san. Ọlọ́run lòun á gbẹ̀san gbogbo ẹni tó ń ṣí ìhòòhò rẹ̀ sí, gbogbo ẹni tó jẹ́ kí ilẹ̀kùn ó tì mọ́, gbogbo ẹni tó ń dààmú ògo àwọn ọmọ yẹn. Ọlọ́run ní màá gbẹ̀san. Hey, ó ní tí èmi ní ẹ̀san. Ọlọ́run fẹ́ gbẹ̀san àwọn ọmọ ẹ. Eléyìí tó tilẹ̀kùn mọ́ tí ọ̀dọ́ bímọ yẹn, Ọlọ́run á gbẹ̀san. Eléyìí tó ń dá lóró nílé ọkọ, tó ń fi ohun gbogbo dààmú, tó ń gbé àìsàn lé lára, Ọlọ́run mi lóòrùn á gbẹ̀san. Èyí tó ń dá ayé rẹ̀ láàmú, èyí tó ń sọ di wèrè, eléyìí tó tilẹ̀ jẹ́ kó mọ ohun tó ń ṣe, tó ń mu ògógóró kiri, ó ń mu ògógóró kiri, ìmí ìṣe lókàn ń ṣe lókàn rìn rìn rádẹ́rádẹ́ kiri, Ọlọ́run lòun á gbẹ̀san. Yes.
Ènìyàn kì yóò sí láti dá mi dúró.
Kò sí ènìyàn kan lábẹ́ òòrùn tàbí lábẹ́ ọ̀run tó lè dá Ọlọ́run dúró nígbà tó Ọlọ́run bá bẹ̀rẹ̀ ìjà yìí. Yes.
Olùràpadà wa.
Olùràpadà wà.
Olúwa àwọn ọmọ ogun.
Olúwa àwọn ọmọ ogun.
Ní orúkọ rẹ̀.
Orúkọ rẹ̀ nìyẹn sà.
Ẹni mímọ́ Ísírẹ́lì.
Ẹni mímọ́ Ísírẹ́lì, ó fẹ́ gbé àwọn ọmọ rẹ̀ níjà.
Àmín.
Mi mọ̀ bóyá ìwọ náà wà bẹ́ẹ̀, náwó ẹ̀ síwájú báyìí, sọ pé Olúwa gbé àwọn ọmọ mi níjà.
Olúwa gbé àwọn ọmọ mi níjà.
Ó sọ dáadáa.
Olúwa gbé àwọn ọmọ mi níjà.
Màmá, sọ pé Olúwa jà fún àwọn ọmọ mi.
Olúwa jà fún àwọn ọmọ mi.
Sọ pé Olúwa jà fún àwọn ọmọ mi.
Olúwa jà fún àwọn ọmọ mi.
A wà nínú ìpàdé ọwọ́ agbára rẹ̀ ní ọdún yẹn sà. Arábìnrin kan, ọmọ ìyá mẹ́ta, wọ́n dẹ̀ ya wèrè láàrin ìṣẹ́jú 15 síra wọn. Ẹ̀gbọ́n ya wèrè, eléyìí tá a ní ya wèrè, ya wèrè, ìkẹta tó ya wèrè, ẹ̀ẹ̀kan ṣoṣo ni wọ́n ya wèrè láàrin áwà kan, láàrin wákàtí kan. Tí ìbá ṣe ọpẹ́lọpẹ́ Jésù Olùgbàlà, ta lẹni tó lè wò wọ́n sàn? Bàbá, mo ń sọ fún ẹ wípé ayé àwọn ọmọ rẹ gbọ́dọ̀ yí padà. Báwo ló ṣe fẹ́ yí padà? Nígbà tó bá ti fi ayé rẹ fún Jésù Kristi. Àwọn ọmọ yẹn, àwọn ni property ayérayé ẹ. Jẹ́ kí wọ́n mọ Ọlọ́run, fi Jésù hàn wọ́n, fi Jésù Olùgbàlà hàn wọ́n, jẹ́ kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, jẹ́ kó gbé ìgbésẹ̀ láti tẹ̀lé Ọlọ́run alágbára. Tó o bá ti ń ṣe léyìí, ó ń fẹ́ ìdìde àwọn ọmọ yẹn. Lórúkọ Jésù, àwọn ọmọ rẹ̀ á dìde.
Àmín.
Hey, mo láwọn ọmọ rẹ̀ á dìde.
Àmín.
Ẹ bá mi wọ ẹsẹ̀ ìkẹjọ, kí ni Bíbélì sọ níbẹ̀? Verse 8.
Nítorí náà gbọ́ èyí.
Gbọ́ èyí o.
Ìwọ aláfẹ́.
Màmá, wo mi, ìwọ lọ́lọ́run bá sọ̀rọ̀. Daddy, mummy, ẹ súnmọ́ bí ẹjẹ́ á sọ̀rọ̀. Ẹ gbọ́ eléyìí tọ́lọ́run ṣe, ìwọ aláfẹ́. Yes.
Tí o jókòó ní àìnáání.
Ó kàn jòkó, rọra kẹsẹ̀ sílẹ̀, ń wò báyìí, ó gbégèlè báyìí, ó ò ná ní àwọn ọmọ ẹ. Yes.
Tí o wí ní ọkàn rẹ pé.
Ó bẹ̀rẹ̀ sí ń wí ní ọkàn rẹ pé.
Èmi ni.
Èmi mà ní.
Kò sí ẹlòmíràn lẹ́yìn mi.
Women leader, èmi mà ní, èmi mà ní leader ẹgbẹ́ wa, kò sí ẹlòmíràn. Yes.
Kò sí ẹlòmíràn lẹ́yìn mi.
Kò sẹ́lòmíràn lẹ́yìn mi.
Kì bẹ́ẹ̀ kò sí ẹlòmíràn lẹ́yìn mi. Kíyèsí.
Wàá gbọ́ nǹkan kan o. Yes.
Kíyèsí.
Kíyèsí.
Èmi kì yóò jókòó bí opó.
Ọ̀tọ̀ o, sọ pé mi ò ní jókòó bí opó.
Mi ò ní jókòó bí opó.
Ó sọ dáadáa, màmá.
Mi ò ní jókòó bí opó.
Sọ pé lórúkọ Jésù, mi ò ní jókòó bí opó.
Mi ò ní jókòó bí opó.
Mi ò dẹ̀ ní sìnkú ọmọ.
Mi ò ní sìnkú ọmọ.
Sọ bẹ́ẹ̀ dáadáa.
Mi ò ní sìnkú ọmọ.
Mi ò ní sìnkú àwọn ọmọ mi.
Mi ò ní sìnkú àwọn ọmọ mi.
Mi ò ní sìnkú àkọ́bí.
Mi ò ní sìnkú àkọ́bí.
Mi ò ní sìnkú àbígbẹ̀yìn.
Mi ò ní sìnkú àbígbẹ̀yìn.
Sọ pé bẹ́ẹ̀ lolúwa wí.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Sọ pé mi ò ní sìnkú ọmọ.
Mi ò ní sìnkú àwọn ọmọ.
Ó sọ̀rọ̀ dáadáa.
Mi ò ní sìnkú ọmọ.
A fẹ́ gbé ọmọ rẹ dìde. Ilé yẹn o nílò ológun ọmọ tí ó gbé ayé rẹ dìde. Nígbà tó bá ṣiṣẹ́ tiẹ̀ tán láyé, àwọn ọmọ kan wà tí ó máa jẹ́ orúkọ ẹ. Obìnrin ni á lọ lé ọkọ tiẹ̀, ṣùgbọ́n ọkùnrin á dúró, á máa jẹ́ orúkọ tó ń jẹ́.
Ibi tí daddy ń jókòó nígbà tó wà láyé ni òun náà gbé ìgbé ayé tiẹ̀. Tí ò bá dìde, á ta ilé yẹn o. Daddy tó ń wò mí, tí ọmọ yẹn ò bá dìde, á ta oko rẹ̀ yẹn o. Iléeṣẹ́ yẹn á fi lu gbàǹjo ni o. Torí náà, ọmọ rẹ gbọ́dọ̀ dìde. Lórúkọ Jésù, ọmọ rẹ á dìde.
Àmín.
Àwọn ọmọ rẹ, bó ṣe ń ṣàmì ó lá dìde.
Àmín.
Lórúkọ Jésù, ọkọ ọmọ rẹ á dìde.
Àmín.
Lórúkọ Jésù, aya ọmọ rẹ á dìde.
Àmín.
Ìwọ gangan bàbá, wà á dìde.
Àmín.
Hallelujah.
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 Ẹsẹ̀ kan wà tí mo fẹ́ ká wò nínú Isaiah 49 yẹn. Ẹ já wo ẹsẹ̀ kan ṣoṣo, 25. Ọlọ́run sọ ìlérí ńlá kan níbẹ̀ kí n tó máa lọ. Yes, verse 20.
Ṣùgbọ́n báyìí ni Olúwa wí.
Wọ́n gbọ́n tí Olúwa wí.
A ó tilẹ̀ gba òǹdè kúrò lọ́wọ́ àwọn alágbára.
Àwọn tó ń dè mọ́lẹ̀, Ọlọ́run fẹ́ jàgbà. Yes.
A ó sì gba ìkógun lọ́wọ́ àwọn ẹni ẹ̀rù.
Ìlérí ni a ó gbà ọ́ kúrò lọ́wọ́ àwọn tó lò ní dìde. Yes.
Nítorí ẹni tí ó bá ọ jà ni èmi ò bá jà.
Ẹnikẹ́ni tó bá bá àwọn ọmọ rẹ̀ jà, Ọlọ́run lòun á bá wọn jà.
Àmín.
Hey, yes.
Èmi ò sì gba àwọn ọmọ rẹ là.
Ọlọ́run ló sọ̀rọ̀ kí n sọ fún ẹ wípé màá gba àwọn ọmọ rẹ là.
Àmín.
Eléyìí tó ń mu gbó bí ẹ mọ́, Ọlọ́run lòun á gbà á là. Eléyìí tó ń kó obìnrin tó ń sá káàkiri, Ọlọ́run lòun á ṣe iṣẹ́ ìgbàlà ọkàn rẹ̀.
Àmín.
Ọlọ́run lòun á yí ayé rẹ̀ padà.
Àmín.
Eléyìí tó ń dààmú ilé, tó ń dààmú ilé, tó ń ta ilé, tó ń ta ilẹ̀, Ọlọ́run lòun á gbà á là.
Àmín.
Mi ìmọ̀ bóyá o gbàgbọ́ nínú ìran yìí. Ìran Ọlọ́run ni pé bàbá yẹn kì í parọ́ sà. Ohun tó bá ti wí, bẹ́ẹ̀ náà ló máa rí. Mo gbàdúrà fún ẹ nínú oṣù yìí, bó oṣù yìí ṣe ń parí, lórúkọ Jésù, ìṣòro rẹ̀ parí.
Àmín.
Ìdààmú ayé rẹ̀ parí.
Àmín.
Wàhálà ayé rẹ̀ parí.
Àmín.
Àìríṣe rẹ̀ parí.
Àmín.
Àìrọ́wọ́yọ parí.
Àmín.
Lórúkọ Jésù, ikú ọmọ yẹn mo ló parí.
Àmín.
O ikú aya yẹn mo ló parí.
Àmín.
Àìsàn oṣooṣù tó ń náwó sí yẹn mo ló parí.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní ògo rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin odidi agbára. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù, tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrẹ́láàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe.
Tó ọjà kí n máa kí wa pé àkáàbọ̀ padà. Ìgbàgbọ́ tèmi ni pé ní ẹ̀rọ tòní tá a ti ṣe wà tá a ti gbẹ́lẹ́nu bàbá wòlíì àyànfẹ́, mo nílò pé a ti ní kankan dìmú látàrí ọ̀rọ̀ yìí. Ìgbàgbọ́ mi ni pé a ti di alábùkún fún látàrí ọ̀rọ̀ yìí. Ẹ wò ó, ẹ kí n sáré fi nọ́mbà bàbá wòlíì, kí n sáré fi nọ́mbà wọn síta fún àǹfààní àwa tí àti ènìyàn lọ́wọ́ tá a ti máa pè wọ́n lẹ́yìn ètò yìí. Nọ́mbà náà rèé, wá sáré kọ́lẹ̀ báyìí: 08034738793, 08034738793. Nọ́mbà tí ẹ láǹfààní láti máa fi bá bàbá wòlíì sọ̀rọ̀ lórí WhatsApp wọn àti lórí Facebook bàbá wòlíì. Ẹ kàn search fún Prophet James Àyànfẹ́ Ayọ̀délé, ẹ mọ̀ wọ bàbá live and direct. Bàbá, mú kí n pẹ́ kúrò láti ẹ̀ka.
Olóòtú, ẹ máa ṣe ẹ ṣe.
Ah, bàbá, àkórí tòní tó lágbára pọ̀ dáadáa. Ẹ sọ̀rọ̀ ń pa ìgbédìde àwọn ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ah, bàbá, ọjà ọjọ́ wa ti ń lọ, àmọ́ ẹ jẹ́ n sáré ṣe báyìí. Ẹ̀yìn gẹ́gẹ́ bí ètò ẹ̀yin wòlíì, gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ẹ̀yin wòlíì, ẹ sọ wípé ní ẹ̀yìn Wednesday àkọ́kọ́, Wednesday tó kẹ́yìn, wípé ó ní ìtumọ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ rí i pé Ọjọ́ àánú tó ń bọ̀ lọ́nà yìí, á tẹ̀lé kọjá sí oṣù karùn-ún. Bàbá wòlíì, tí mo sì mọ̀ pé Ọlọ́run fẹ́ ṣe nǹkan kan nínú oṣù karùn-ún yìí lórí àwọn ọmọ. Bàbá wòlíì, oṣù táwọn wọ̀ lọ tí ń jẹ́ oṣù ọ̀sẹ̀ tuntun yìí, kí ló wà fẹ́ ṣe ní ọ̀sẹ̀ náà?
Olóòtú o.
Bàbá.
Gbogbo ohun tí Ọlọ́run sọ tó pè ní tó kọ àkọsílẹ̀ rẹ̀, ọpẹ́ ló kọ́kọ́ bá wọlé. Olúwa ní ká dúpẹ́ ní ọjọ́ kìíní oṣù karùn-ún yẹn.
Kábíyèsí.
Ká fi yí ìtẹ́ wọn Ọlọ́run ká pé nínú oṣù karùn-ún àti ń pìpìà fún àjọ̀dún ọdún 15.
Ẹ o. Bẹ́ẹ̀ ni, bàbá, ẹ ti bẹ́ẹ̀.
Àti ń múra, àti ń múra alẹ̀, àti ń múra alẹ̀.
Ẹ ti bẹ́ẹ̀, ẹ ti bẹ́ẹ̀.
Ìrìn àjò ti bẹ̀rẹ̀. Torí náà Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ ṣiṣẹ́ agbára tí ìwọ náà fi di ẹni tí gbogbo ayé ń sọ pé òun ni òun kọ́, òun ni òun kọ́. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Òun ni òun kọ́ ni. Òun ló fẹ́ ṣẹlẹ̀ nínú oṣù karùn-ún.
Kábíyèsí lójúmọ́.
Báwo ló ṣe jẹ́ òun ni? Báwo ló ń kọ́? Ṣé òun ni òun kọ́? Òun ni òun kọ́. Ìyẹn ni pé Ọlọ́run fẹ́ ṣe ètò rere fún ayé rẹ. Ọlọ́run fẹ́ yí ayé rẹ padà.
Àmín.
Ọlọ́run fẹ́ yí iṣẹ́ rẹ padà.
Àmín.
Ọ̀rọ̀ rẹ fẹ́ di àríyànjiyàn.
Àmín.
Àríyànjiyàn ni ògo àríyànjiyàn òun la fẹ́ ṣiṣẹ́ lé lórí nínú oṣù karùn-ún.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun bàbá. Bàbá, ọ̀rọ̀ yìí ẹ̀yìn mo fẹ́ ká fi sí abẹ́ aṣọ àmọ́ ẹ ti wá bẹ́ẹ̀ báyìí. Bàbá, ẹ rí i pé oṣù kẹfà ẹ̀rù náà ni oṣù ìpè tá a pè yín.
Bẹ́ẹ̀ni.
Bàbá, tí mo sì mọ̀ pé oṣù yìí a ní agbára dáadáa. Ẹ sọ kí nìkan pé ẹ fẹ́ fi oṣù yìí súre fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yàn ẹ fún gbogbo ọmọ Nàìjíríà mọ́ àti èdè àpá abẹ́hùn bí a kò bá tó àwọn àná ń bẹ fún gbogbo ọmọ Nàìjíríà. Bàbá, ẹ sì sọ pé ní ọjọ́ Wẹ́ẹ̀sì tó ń bọ̀, ìfẹ́ bàbá ń bọ̀ ní inú ìpàdé àdúrà yìí pé ká mú handkerchief lọ́wọ́, èyí ò funfun, tẹ̀sí ní ẹ fi anointing Olódùmarè ẹ fi sórí handkerchief yìí fún ìgbédìde lórí àwọn ọmọ. Bàbá, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí?
Olóòtú o.
Bàbá wòlíì.
Bẹ́ẹ̀ lórí o.
Tọ́.
Kò yí padà. Handkerchief yẹn, ó ní ògo tí Ọlọ́run dá fún ènìyàn, ṣùgbọ́n nígbà tí ọ̀tá bá ti mú àbàwọ́n wá, ẹ̀jẹ̀ Jésù á wá parẹ́.
Àpárẹ́.
Òun là fi ṣe.
Àdìtú ọ̀rọ̀ mo ti yan tí mo fẹ́ yan tó lẹ́ẹ̀kan sí 08034738793 ní nọ́mbà tí ẹ máa pè bàbá wòlíì sí ìpàdé àdúrà wa agbára rẹ̀. Ó yẹ wọ́n jẹ́ ń tàn yín, ti kọjá bẹ́ẹ̀ bá a ṣe mú ó ti kọjá rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń darapọ̀ mọ́ ìpàdé àdúrà yìí ni wọ́n lè sọ ohun tí Olúwa ń ṣe. Àwọn gẹ́gẹ́ ló lè síbẹ̀ tí wọ́n lè ròyìn tí wọ́n ń ṣe nípàdé àdúrà náà. Ìyanu ojú báyìí ló wá síbẹ̀ tí ń ṣe é nípàdé àdúrà náà tí ń tí ọ bàbá wòlíì àyànfẹ́ ṣe. Àwọn kan ló ń ṣe bí kò ṣe Kristi Jésù. Bẹ́ẹ̀ ni tẹ́sí ń ti ìpè náà lẹ́yìn. Ó dáa, ìpàdé àdúrà náà aago 9 sago 11:30 náà ló máa ń gbára sí gbogbo ọjọ́ Wednesday tá a pè ní ọwọ́ agbára rẹ̀ nínú ìjọ Temple of Fire and Miracle Ministry Takuti Jésù. Bàbá, ẹ má jẹ́ ń gbàgbé ọjọ́ 7 tó ọjọ́ 8 òní báyìí iná ni ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù karùn-ún.
Bẹ́ẹ̀ni, olóòtú. Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ jẹ́ kó gbogbo ọmọ Nàìjíríà pé ọrẹ májẹ̀mú wa kí wọ́n gbàgbé.
Olóòtú o.
Bàbá.
Àwọn èèyàn wa ò lè gbàgbé, ṣùgbọ́n ẹ jẹ́ kí n ṣèrántí.
Tọ́.
Ìwọ náà, kò sóhun tó ò lè ṣe fọlọ́run, kò sí ìrìn àjò tó ò lè rìn lórí ẹlẹ́dàá ẹ̀. Gbogbo àwọn tó ń fi ètò yìí ṣe àkọ́kọ́ ní gbogbo ọjọ́ Sunday, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lórúkọ Jésù, ò dẹ̀ ní ìrẹ̀lẹ̀.
Àmín.
Bákan náà ni iléeṣẹ́ ìránṣẹ́ yìí, a nílò ìrànlọ́wọ́ ẹ nípasẹ̀ ọrẹ májẹ̀mú. Mi mọ nǹkan tí wọn náà ń là kọjá, kọ orúkọ ẹ, kó orúkọ ẹ, fi ọrẹ májẹ̀mú yẹn fi síbẹ̀, send ẹ. Ìgbẹ́ ìrìn àjò àdúrà ti bẹ̀rẹ̀ títí tí wọn náà fi dẹni tí ayé ń sọ pé ọ̀rọ̀ rẹ̀ darí yanjú.
Àmín. Bàbá, ìwọ ẹ wájà ká máa relé kí wọ́n ní ìmọ̀nà tí ẹni fún gómìnà Nàìjíríà kò tó di pé Bàbá wòlíì.
Olóòtú. Ìmọ̀ràn mi, inú Bíbélì ni màá ti Ìṣẹ́jú kan péré ni màá kàn sáré sọ.
Bẹ́ẹ̀ tí yín rí, bàbá. Tọ̀.
Ẹ mò ń kà nínú ìwé orin Dáfídì, Psalm 18 verse 45. Ó ní àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù jáde níbi kọ̀lọ̀fín wọn. Mi máa àlejò tó sáwọnú ìrìn àjò rẹ tí ò jẹ́ kó dìde. Àlejò mìíràn ní gbèsè, àlejò mìíràn ní àìsàn, àlejò mìíràn ṣe nọkànrin lé kiri nílé ọkọ. Ó fẹ́ ọkọ àárọ̀, Ó fẹ́ ọkọ ọ̀sán, ó tún fẹ́ kọ ìdájí, ó tún fẹ́ kọ òru.
Ó
Gbogbo ilé ọkọ ló yà yín kiri. Ó ti sọ ilé ọkọ di ẹgbẹ́ bọ́ọ̀lù tó ń gbà.
Aláfẹsẹ̀gbá.
Àwọn onílò ìgbédìde. Tó o bá ìdìde, báwo la ti fẹ́ ṣe? Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé àlejò ni àwọn àbàwọ́n tó wà bẹ̀. Gbèsè tó sáwọnú ayé rẹ, àlejò ló jẹ́. O nílò kó súnmọ́ Jésù. Distance is not a barrier. Ìrìn àjò tó fẹ́ rìn kì í ṣe ohun tó jẹ́ ohun tó lé o. Láti gbéra níbi tó wà, láti wá, láti jọ gbàdúrà kó lè gbégbá ọpẹ́ lórúkọ Jésù. Ìyanu dúró de. Mo pè ọ́, ẹja wá, ẹja wá sínú ìpàdé ọwọ́ agbára rẹ̀. Ọlọ́run á tú ọ sílẹ̀. Ọlọ́run á gbé ọ dìde lórúkọ Jésù. Ìgbédìde ìwọ ló kàn.
Àmín. Bàbá, ẹ wò ó, ẹ máa fi àṣẹ ìpè tá a fi pè yín, ẹ máa fi súre fún wa ká máa fò ní ṣe lọ.
Ìwọ ọ̀run o, mo gbàdúrà lórí àwọn tó ń wo ètò yìí ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ, ìyanu ìgbédìde ó yá gbà.
Àmín.
Lórúkọ Jésù, mo ní kó gbà.
Àmín.
Àwọn ọmọ tó tinú rẹ̀ jáde látòní lọ, ó yẹ dìde.
Àmín.
Ẹ ní rẹlẹ̀ mọ́.
Àmín.
Ẹ̀yin ọmọ ológo yẹn, ògo yín ò ní fẹ́.
Àmín.
Ayé yín kó tẹ̀síwájú.
Àmín.
Ìrìn àjò tẹ́ fẹ́ lọ yẹn, físà tẹ́ fẹ́ gbà, Olúwa kó gbà fún.
Àmín.
Bíbélì sọ pé gẹ̀rẹ̀ ní ẹsẹ̀ ọ̀dọ́ yọ̀. Lórúkọ Jésù, ẹ̀yin ọ̀dọ́, ẹ ò ní ṣubú.
Àmín.
Ẹ̀yin ní orílẹ̀-èdè, ẹ̀yin ní adarí orílẹ̀-èdè lọ́la. Ọlọ́run kò ṣe tuntun nínú ìrìn àjò rẹ̀ bẹ́ẹ̀ lórí o.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó fún àfikún, fún àǹfààní ẹ̀yin tí ọmọ yín ò sí ń tòsí, àwòrán ọmọ yín bẹ́ẹ̀ báwọn ní pàdé àdúrà náà, ẹ ṣáà ti mú lọ́wọ́ láti wá fi àdúrà ìjagun lórí ayé wọn, káṣe káṣe kíni ká lè gbé ayé wọn dìde. Tó ẹ jẹ́ kí n máa fún níṣẹ́ lọ, àpàdé ńjọ́ mẹ́jọ. Ológundé Michael ló kọ́tọ̀dọ̀ tìmọ̀ tí gbogbo yín pè ní Mike Wonder. Ẹ máa kó sí mi ò ní o, ẹ sì kó àyè bẹ̀ lókọ̀ bàbá wòlíì, lókọ̀ tèmi, lókọ̀ ìyá àyànfẹ́ kàbíbélì àfúndágbére fún wa ní pé ní ọ̀tún níjọ́ mẹ́jọ. Ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, Star Times channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.